Lópin ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ó ní àṣírí tú tó sì hàn gbangba pé lóòótọ́ ni àwọn ológun kan náà fẹ́ẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé ìta gbangba ni wọ́n ti ń pinnu láti yìnbọn pa bàbá náà. Kódà, gẹ́gẹ́ bí àwọn tí ó mọ̀ nípa ìgbìmọ̀ ọ̀tẹ̀ náà bó ṣe ti ń tú àṣírí ẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ yìí pé ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún tí a wà yìí, the 1st of October 2025, òun gan-an ni wọ́n fi ọjọ́ sí pé wọn yóò yìnbọn lu Tinubu lásìkò tí wọ́n bá ń ṣe ayẹyẹ ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn tí wọ́n ń pè ní Nigeria National Independence Day. Ẹ rántí wípé gbogbo ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹwàá ó ní Nàìjíríà máa ń ṣàjàjọ́ ọjọ́ òmìnira wọn èyí tí wọ́n gbà lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún 1960, tó sì jẹ́ pé títọdún yìí níṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ló fagilé wípé àwọn ò lè ṣe mọ́. Ṣá o, ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn náà ló kọ́kọ́ jáde bí eré bí eré, bí àwàdà bí àwàdà. Kódà àtọ́pọ̀ àwọn èèyàn tó kọ́kọ́ ń sọ pé kò sóòótọ́ nù ẹ̀, nígbà tó jẹ́ pé ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan, ìyún ìwé ìròyìn Sahara Reporters, tó jẹ́ ti gbajúgbajà olóṣèlú àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Comrade Ọmọyẹlé Sowore, ń ló kọ́kọ́ gbé ìròyìn náà jáde. Eléyìí ni ò jẹ́ káwọn èèyàn kọ́kọ́ gbàgbọ́ pé irọ́ ni wọ́n ń pa nígbà tí wọ́n ní àwọn tí àwọn ológun làwọn mú nínú oṣù kẹwàá tá a wà yìí, tí wọ́n lé àwọn tí èèyàn 16 sí àtìmọ́lé nítorí pé wọ́n hùwàkiwà. Wọ́n ní kì í ṣe pọ́n hùwàkiwà, wọ́n fẹ́ẹ́ fipá gbàjọba lọ́wọ́ Tinubu ni. Àsìkò tí ariwo ìjáde làwọn èèyàn sọ pé kò lè sóòótọ́ nù ẹ̀, ṣùgbọ́n nígbà tí àwọn ìwé ìròyìn tí wọ́n tún ní orúkọ tó sì máa ń gbé ìròyìn gidi jáde, pàápàá àwọn ìwé ìròyìn bíi The Premium Times, The Punch newspaper àtàwọn míì bẹ́ẹ̀ lórí Daily Trust àtàwọn Nigerian Tribune pẹ̀lú àwọn míì tó fìdí ẹ̀ múlẹ̀ ìpè lóòótọ́ ni wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Tinubu. Ó ní àṣírí bí wọ́n ṣe fẹ́ gbé ìgbésẹ̀ náà ló mà ti lù síta. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé àwọn ológun tó ń ṣiṣẹ́ náà wọ́n pinnu pé ìta gbangba lẹ́yìn àwọn yóò ti yìnbọn lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, táwọn yóò sì pa òun àti àwọn olóṣèlú alágbádá tí wọ́n bá wà nínú ibi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún òmìnira, ìyẹn èyí tó máa ń ṣe ní gbàgede Eagle Square tó wà ní ìlú Àbújá. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ológun náà lásìkò tí wọ́n bá fẹ́ yan fanda tí wọ́n ń pè ní parade ìní wọn yóò kàn da ìbọn bo Tinubu àti àwọn olóṣèlú tó bá wà ńbẹ̀, pàápàá àwọn bíi ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá àti abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin kékeré làbújá, tó sì jẹ́ pé ní kété tí àṣírí bó ṣe fẹ́ pa Tinubu yìí tó tú síta ń ló jẹ́ kí wọ́n fagilé ayẹyẹ ọdún òmìnira ọdún yìí, tó sì jẹ́ pé ìlú Èkó ìní Tinubu ló ti wá ṣe ayẹyẹ náà kí wàhálà kó má bàa ṣẹlẹ̀, ìyẹn pé ó sá kúrò ní ìlú Àbújá láti wá ṣe àwọn ètò kan ní ìpínlẹ̀ Èkó, pàápàá ṣíṣí gbọ̀ngàn gbàgede àṣà National Theatre tuntun tí wọ́n sọ lórúkọ ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ní agbègbè Ìgànmú ní ìpínlẹ̀ Èkó.